Bí ẹ bá ṣe ń dàdá mẹ́wàá fún Ọlọ́run Ọba lóye ká máa dàdá mẹ́wàá fún àwọn bàbá yẹn.
Àwọn bàbá wo àti wo náà?
Àwọn bá jìyà ṣe wọ́n pọ̀ gan-an. Ẹ understand ní tó ló jẹ́ ká máa wò pé àwọn wo ló wà láyé nínú àtàn jìyà ṣe Ọlọ́run, pé àwọn wo ló wà láyé nínú àtàn jìyà ṣe yìí, àwọn wo ló wà láyé nínú àtàn forí la kó ṣẹ́ yìí.
náwó sí.
Ẹ understand?
Ṣé wọ́n sọ bí sà, ṣé ó wà nù èrò yín báyìí, ó wà lọ́kàn yín láti ṣerú ẹ̀ tó wá ṣáà rí pé Kúnlé Afod máa ń lọ káàkiri, ó máa ń lọ káàkiri.
Ṣé àwọn pé bọ́lọ̀ ṣe dá lókàlùkù Tọ̀tọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Èmi ò like ariwo rárá.
Ṣùgbọ́n abẹ́lẹ̀-
Máa ń ní like ariwo ni pé kò ní kéèyàn máa ṣe. Bí mo ṣe wà ní sẹ́yìn bá tẹ̀lé mi, mi kì í fẹ́ kó sọ fẹ́ni tó tẹ̀lé wa pé ẹni fún mi ní nǹkan no. Kí ni pé kí ní nǹkan kọ́ mọ́nu iṣẹ́ wa yìí, wọ́n bá ti rọ́kùnrin àti obìnrin, nígbà máa believe ni pé nǹkan wà láàrin.
Wọ́n ti ẹ̀rí fẹ́ẹ́ fẹ́ ra yín sílé ńgbà náà lọ́hùn.
Ṣẹ́gẹ́ so máa ń sọ àwọn èèyàn wípé business partner ni wá, colleagues mi ni. Èmi ni mo ṣáà láwọn nǹkan mi ìbọn èèyàn wà tí èèyàn máa close dáadáa. Tí wọ́n bá lóun mo wà kan sì yá bá ní láéláé kò lè jẹ́ mú kan. Tí wọ́n bá lóun náà wùwà kan, màá ní
Kò ń ṣe Ìyábọ̀.
Ń ṣe Ìyábọ̀ torí pé mo mọ̀ dáadáa. Ìbí ẹ̀yìn ẹ̀ náà làwọn Liz da Silva, àwọn èèyàn míì máa ń wò pé, ah, èèyàn mélòó mo ti ní ní industry mo produce.
Musa.
Yes, mo lè bá sọ fáwọn èèyàn Láìdé Bákàrè, Liz da Silva, Bíọ́dọ̀ kí owó gba yẹ ọmọ wa náà ni wọ́n ní industry.